Ẹ kú ọjọ́ mẹ́ta o, ẹ káàbọ̀ sórí ìkànnì Biology ní Yorùbá. Ẹ kú àìríwa ìbéèrè wa, ó tójọ́ mẹ́ta tẹ́ ti rọ́wọ́ wa lórí ìkànnì yìí, a ò fi fọ́nrán kankan síta. Ìdí ni wípé ọwọ́ wa dí, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa ni. À ń ṣiṣẹ́ lórí ìwé Biology ní Yorùbá tó dẹ̀ máa jáde láìpẹ́. Àkòrí tí a mú wá fún wa lónìí ni ìbádọ́gba lórílẹ̀ ayé àti àwọn ìṣẹ̀lẹ̀ tó nípa lórí òǹkà àwọn ìṣẹ̀dá abẹ̀mí, balance in nature and population size. Ohun tí à ń pè bẹ́ẹ̀ ẹ máa mọ̀ lórí ètò yìí lónìí nínú fọ́nrán yìí. Ẹ̀yin náà follow wa, kẹ́ like page wa. Ṣé rí ìbádọ́gba, balance in nature, ohun gbogbo gbọ́dọ̀ máa wà ní déédéé lórílẹ̀ ayé. Oríkì àwọn kan ní ọmọ Ọlálọmí, àbísújókọ ìkan ò gbọ́dọ̀ jù kan, ọmọ làárẹ̀ búure. Olódùmarè ni ó máa ń láre tó máa ń búure. Òun gan ni ó máa ń dájọ́ fún ẹni tó fi eyín pín ẹran. Nínú biology, gbogbo nǹkan ló gbọ́dọ̀ máa wà ní déédéé. Bákan náà ni ikú àti ìyè ṣe pàtàkì nínú biology, pàápàá jùlọ fún ẹ̀mí àwọn ìṣẹ̀dá. Ààyè ṣe pàtàkì nítorí wípé ibi tí kò bá ti sáàyè, ìpapòdà máa yára ṣẹlẹ̀. Ṣé wàá rí àkòrí yìí, òun ló ń fi yé wa pàtàkì tí ikú jẹ́ àti pàtàkì tí ìyè jẹ́ o. Nítorí wípé nínú biology, ikú kì í ṣe ẹ̀ṣẹ̀, ìyè kì í sì ṣe oore. Méjèèjì wà láyé kí ìbádọ́gba lè máa ṣẹlẹ̀ ni, kóhun gbogbo lè máa lọ déédéé. Tí kò bá sí ikú, ayé ò ní jáyé. Tí kò bá sì sí ìbímọ, ayé ò ní jáyé. Ṣé wàá rí ilé ayé gbòòrò púpọ̀ tó sì jẹ́ pé oríṣiríṣi ọ̀nà nílé ayé pín sí. A ní lithosphere tó jẹ́ pé àpáta ló wà ńbẹ̀. A ní biosphere tó jẹ́ pé bẹ́ẹ̀ làwọn ìṣẹ̀mí wà. Ìṣẹ̀dá abẹ̀mí náà là ń pè ní ìṣẹ̀mí torí pé biology lẹ̀kọ́ ìṣẹ̀mí. Bákan náà la ní atmosphere tó jẹ́ pé afẹ́fẹ́ ló kún bẹ̀. A ní cryosphere àti àwọn sphere sphere mìíràn. Ìpín ayé náà ni. Ẹ sì rí i pé Yorùbá náà máa ń sọ pé ayé ní kọ̀kọ̀. Olódùmarè má jù wá sínú ọ̀gbun ayé. Kọ̀kọ̀ ayé tó bá wà, má jẹ́ kí àwa kábàámọ̀ níbẹ̀. Èyí túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ òwe àwọn Yorùbá náà ní biology náà ń fìdí rẹ̀ múlẹ̀. Ṣé wàá rí bí ilé ayé ṣe gbòòrò tó, àwọn ìṣẹ̀dá abẹ̀mí oríṣiríṣi ni wọ́n di ibùgbé kọ̀ọ̀kan mú. Bí a ṣe láwọn ìṣẹ̀dá abẹ̀mí tó wà nínú odò la láwọn ìṣẹ̀dá abẹ̀mí tí wọ́n wà lásálẹ̀ tá a mọ̀ sí desert. Bákan náà la láwọn ìṣẹ̀dá tí wọ́n ń gbé lórílẹ̀ gangan. Ibùgbé àwọn ìṣẹ̀dá abẹ̀mí lọ́kan òjọ̀kan àti ìbáṣepọ̀ tó wà láàárín wọn là ń pè ní ecology tàbí ecosystem. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò nínú àkàsílẹ̀ yìí. Ṣé wàá rí déédéé gbọ́dọ̀ wà nínú omi lórí ilẹ̀ àti láwọn ibùgbé mìíràn nítorí pé ká lè rọrùn láti gbé fún gbogbo àwọn ìṣẹ̀dá náà ni. Láìsí déédéé, ayé ò ní rọgbọ o. Tó sì jẹ́ pé àwọn òǹkà àwọn ìṣẹ̀dá abẹ̀mí náà máa ní ìpèníjà lọ́pọ̀lọpọ̀ tí ò bá ti sí déédéé. Bí èèrà ilẹ̀ ṣe kéré tó, ìran wọn ò gbọdọ̀ parẹ́ lórílẹ̀ ayé. Nígbà tí ẹ̀fọn bá ní wá lára púpọ̀, á fọwọ́ gbára wa pa, kí ló dé tọ́lọ́run dá gan. Àwa ti gbàgbé pé bẹ́fọn ṣe wà ó ní ìwúlò tiẹ̀, tẹ́fọn ò bá sí lórílẹ̀ ayé mọ́, bí àwọn onímọ̀ ìjìnlẹ̀ ṣe sọ, ó ṣeé ṣe kí ìran àwa èèyàn náà parẹ́. Bákan náà, tí ò bá sí oyin agbọ́n lórílẹ̀ ayé mọ́, ó ṣeé ṣe kí ìran àwa ènìyàn náà parẹ́ lórílẹ̀ ayé o. Ìwúlò àwọn kòkòrò yìí ni pé wọ́n ń ran ìtànkálẹ̀ irúgbìn àti èso lọ́wọ́. Tí ẹ bá gbin mọ́ngòrò sàbújá, tẹ́yin wò pé bó ló ṣe dé Ìbàdàn. Àwọn kòkòrò kéékèèké yìí ń tan irúgbìn wọn lọ́wọ́. Òdòdó nìkan la rò bóyá wọ́n ń fà mu ni. Ṣùgbọ́n níbi tí wọ́n bá ti ń fa òdòdó mu, wọ́n máa ń fi ẹsẹ̀ kó àwọn èròjà àdọ́mọ lára àwọn ewéko tí wọ́n sì kó lọ sí ọ̀dọ̀ ewéko mìíràn tó jẹ́ abo, tí ìdàpọ̀ ẹyin ó sì wáyé tí wọ́n á sì bímọ. Pollination ni mo dọ́gbọ́n ṣàlàyé yẹn àti reproduction in plants. Ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ fi múlẹ̀ wípé gbogbo àwọn ìṣẹ̀dá abẹ̀mí ni wọ́n jọ gbọ́dọ̀ láṣepọ̀ láàárín ara wọn kí déédéé lè wà lórílẹ̀ ayé. Omi ò gbọ́dọ̀ pọ̀ jù, bẹ́ẹ̀ ni ilẹ̀ gbígbẹ ò gbọ́dọ̀ pọ̀ jù. Àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi ló wá nípa pàtàkì láti kó lórí bí déédéé ó ṣe wà láyé. Ìbádọ́gba àti òǹkà àwọn ìṣẹ̀dá abẹ̀mí ó sì pín sí méjì. Òǹkà àwọn ìṣẹ̀dá abẹ̀mí là ń pè ní population. Àwọn ipa tí ó ní ìṣẹ̀lẹ̀ tó nípa lórí òǹkà wọn là ń pè ní factors affecting population. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń kópa lórí òǹkà àwọn ìṣẹ̀dá abẹ̀mí méjì la pín ìsọ̀rí wọn sí. A ní abiotic factors, a sì ní biotic factors. Kí là ń pè ní abiotic factors? Kí là ń pè ní biotic factors? Àwọn ìṣẹ̀lẹ̀ aláìlẹ́mìí là ń pè ní abiotic factors. Àwọn ìṣẹ̀lẹ̀ aláìlẹ́mìí tó ń nípa láti kó lórí òǹkà àwọn ìṣẹ̀dá abẹ̀mí là ń pè ní abiotic factors. Ẹ tún lè pè ní abiotic factors.
Abiotic or abiotic factors. Àwọn ìṣẹ̀lẹ̀ ẹlẹ́mìí tó ń kópa lórí òǹkà àwọn ìṣẹ̀dá abẹ̀mí là ń pè ní biotic factors. A wá kọ́kọ́ ṣàlàyé àwọn ìṣẹ̀lẹ̀ aláìlẹ́mìí tá a mọ̀ sí abiotic factors àti ipa tí wọ́n ń kó lórí òǹkà àwọn ìṣẹ̀dá abẹ̀mí, bóyá wọ́n ń pa ìṣẹ̀dá abẹ̀mí ni tàbí wọ́n ń mú èlé bá òǹkà àwọn ìṣẹ̀dá abẹ̀mí. Ṣé rí abiotic factors, ìsọ̀rí wọn mẹ́rin sí márùn-ún la pín wọn sí. Ìṣẹ̀lẹ̀ mẹ́rin sí márùn-ún òun ni wọ́n jẹ́ tí wọ́n sì ń kópa lórí bí àwọn ìṣẹ̀dá abẹ̀mí ó ṣe pọ̀ sí tàbí bí wọ́n ó ṣe dínkù. Ooru ó jẹ́ àkọ́kọ́ tá a mọ̀ sí heat. Ìṣẹ̀lẹ̀ kọ́kọ́ ni ooru o. Ọ̀pọ̀jù ooru máa ń mú kí àdínkù dé bá òǹkà àwọn ìṣẹ̀dá abẹ̀mí nítorí pé ooru lè fa ikú òjijì. Ooru lè fa ikú òjijì. Ara àwọn ìṣẹ̀lẹ̀ tó burú jáì tó máa ń kópa lórí bí àwọn ìṣẹ̀dá abẹ̀mí ó ṣe dínkù lóǹkà òun ni ooru jẹ́. Òṣùwọ̀n ìgbóná àti ìtutù là ń pè ní temperature. Òdiwọ̀n ìgbóná àti ìtutù là ń pè ní temperature, bí nǹkan bá ṣe gbóná sí àti bó ṣe tutù sí. Ṣé wá rí i, láti máa wà nídọ̀gba pẹ̀lú ayé, ooru ò gbọdọ̀ pọ̀ jù, òtútù ò sì gbọdọ̀ pọ̀ jù. Ìdí nìyí tó fi jẹ́ pé adẹ́dà ó dá nípa pé a nígbà ooru, a nígbà òtútù, a nígbà ọyẹ́, a sì nígbà òjò. Tó bá jẹ́ ìdáká ni àwọn èèyàn ni a lè sọ pé kó jẹ́ pé àyè ipò ojú ọjọ́ kan ló máa wà. Ipò ojú ọjọ́ ò lè jẹ́ ẹyọ kan, ó gbọ́dọ̀ máa yí padà ní kí déédéé lè máa wà. Omi náà ni ìṣẹ̀lẹ̀ kejì tó nípa láti kó lórí bí òǹkà àwọn ìṣẹ̀dá abẹ̀mí ó ṣe pọ̀ sí tàbí bí wọ́n á ṣe dínkù sí. Omi jẹ́ èròjà pàtàkì tó wúlò lórílẹ̀ ayé. Kò ṣeé má ní ní omi o. Ṣùgbọ́n bó ṣe wúlò tó, àpọ̀jù omi lè fa omíyalé tó sì lè mú ikú wá fún àwọn ìṣẹ̀dá abẹ̀mí. Àpọ̀jù omi ó lè mú ikú wá fún àwọn ìṣẹ̀dá abẹ̀mí. Bó ṣe wúlò tó náà ló ṣe burú sí. Àpọ̀jù omi lè fa omíyalé. Bákan náà, ayé ò gbọdọ̀ ṣàìní omi o, nítorí pé yóò fa ìyàn àti ọ̀dá pẹ̀lú ebi. Tí ìyàn bá ti mú, tébi ti mú, yóò di pé àwọn ìṣẹ̀dá abẹ̀mí ó máa para wọn jẹ, cannibalism. Olódùmarè ò ní jẹ́ kí ìyàn mú láyé, a ní rí ebi o. Ìdí nìyí tó fi jẹ́ pé láwọn odò tó wà nínú ayé, nítorí pé kí wọ́n lè máa pèsè omi fáyé ni nígbà tójò ò bá rọ̀. Adẹ́dàá ò dá kó jẹ́ wípé orísun omi kan ló máa wà. Bó tilẹ̀ jẹ́ pé òjò gangan ni orísun omi, ṣùgbọ́n omi náà wà nínú ilẹ̀ tó sì jẹ́ wípé àwọn odò náà wọ́n ní omi nínú wọn. Bó tilẹ̀ jẹ́ pé òjò náà ló ń pèsè omi fún odò, ṣùgbọ́n omi á tún máa sun nínú ilẹ̀. Ṣé ẹ rí i, láti jẹ́ kí omi àti ilẹ̀ gbígbẹ wà nídọ̀gba fún ìrọ̀rùn gbogbo ìṣẹ̀dá abẹ̀mí, òní ṣe déédéé fi ṣe pàtàkì. Water is the second abiotic factor affecting population. Ààyè ní ẹlẹ́ẹ̀kẹta. Ààyè, space, ó ṣe pàtàkì. Space ṣe pàtàkì. Kí là ń pè ní space? Òun náà ní ààyè. You are a matter and you are occupying space where you are seated. Níbi tí èmi náà wà tí mo ti ń bá yín sọ̀rọ̀, mo gba ààyè ni. Tí wọ́n bá fún yín mọ́nú Micra láti ìgboro síbi kan, ẹ rí i pé ìnira máa dé. Èyí ń fi pàtàkì ààyè hàn o. Tí wọ́n bá kó èèyàn 10 sínú yàrá tí ó gbà ju méjì lọ, ìnira máa wà. Èyí túmọ̀ sí pé tí ààyè ò bá sí, ìpapòdà máa ṣẹlẹ̀ nítorí ìnira. Ṣé ẹ rí, ààyè ṣe pàtàkì fún gbogbo ìṣẹ̀dá abẹ̀mí. Àwọn ìṣẹ̀dá abẹ̀mí ò sì wá tún gbọdọ̀ má pọ̀ jù, wọn ò gbọdọ̀ pọ̀ jù láyé. Báyé ṣe ṣe pàtàkì tó, àwọn ìṣẹ̀dá abẹ̀mí ò gbọdọ̀ kéré jù, wọn sì gbọdọ̀ pọ̀ jù. Ìdí nìyí tó fi jẹ́ pé sẹpẹ́sẹpẹ́ ní déédéé ló yẹ kí gbogbo nǹkan wà lórílẹ̀ ayé ní ìlànà ti ààyè. Tí ààyè bá kéré, táwọn ìṣẹ̀dá abẹ̀mí pọ̀, ooru á pa wọ́n. Táàyè bá gbòòrò, táwọn ìṣẹ̀dá abẹ̀mí kéré, òtútù á mú, wọ́n máa wà nírẹ̀wẹ̀sì nítorí pé ibẹ̀ máa sò wọ́n gbòòrò tó sì tún lè fa ìpapòdà. Oúnjẹ ni ẹlẹ́ẹ̀kẹrin nínú ìsọ̀rí àìlẹ́mìí, abiotic factors affecting population. Kí là ń pè ní oúnjẹ? Oúnjẹ ni èròjà tí gbogbo èèyàn ń jẹ, tí gbogbo ìṣẹ̀dá abẹ̀mí náà ń jẹ láti fún wọn ní okun àti agbára, ó sì tún ṣiṣẹ́ bí oògùn lára wọn. Lára àwọn àbùdá tí gbogbo ìṣẹ̀dá abẹ̀mí gbọ́dọ̀ máa kópa nínú rẹ̀ ní jẹ̀mú, nutrition. Kò sí ìṣẹ̀dá abẹ̀mí tí kìí jẹun. Irọ́ ní jẹ́ pé ẹranko kan wà tí ń lanu sáfẹ́fẹ́. Kò sí ẹranko kan tí ń lanu sáfẹ́fẹ́. Ibi tó ti ń jẹun lẹ mọ̀, ìgbà tó ń jẹun lẹ mọ̀. Ṣé ẹ rí, tí ìyàn bá mú tí kò sí oúnjẹ, èyí lè mú àdínkù bá òǹkà àwọn ìṣẹ̀dá látàrí ìpara ẹni jẹ, cannibalism. Oúnjẹ gbọ́dọ̀ wà láyé, ṣùgbọ́n àpọ̀jù oúnjẹ náà kò tún ní níyì. Tóúnjẹ bá ti pọ̀ lọ́pọ̀ yanturu lápọ̀jù, kò ní níyì o.
Kò ní níyì pàápàá. Òun náà gbọ́dọ̀ wà ní ìbádọ́gba pẹ̀lú àwọn èèyàn tí wọ́n ń bẹ níbì kan. Oúnjẹ tó wà gbọ́dọ̀ wà ní ìbádọ́gba pẹ̀lú àwọn ẹranko àti ìṣẹ̀mí tí wọ́n wà ní agbègbè náà láti jẹ wọ́n. Ìbádọ́gba gbọ́dọ̀ wà. Ẹ máa gbọ́ ìpín ìkarùn-ún nínú ìsọ̀rí abiotic factors nínú àkàsílẹ̀ mìíràn tó ń bọ̀. Ẹ lè follow wa lórí YouTube @BiologyYorùbá, kẹ́ ẹ follow wa lórí Facebook, Biology ní Yorùbá. Ẹ like page wa, kẹ́ ẹ follow wa. YouTube @BiologyYorùbá lẹ ti máa wo àkàsílẹ̀ yìí tán. YouTube @BiologyYorùbá lẹ ti máa wo àkàsílẹ̀ yìí tán. 08058469573 lẹ fi máa kàn sí èmi Moshood Habib Abiola tọ́lọ́run fún ní àǹfààní láti máa dá wa lẹ́kọ̀ọ́. Ẹ tún lè lọ darapọ̀ mọ́ wa lórí rédíò ní gbogbo ọjọ́ Friday, Olúyọ̀lé FM 98.5, ilé akéde Oríta Bàṣọ̀run, Ìbàdàn. 5 p.m. every Friday la máa ń ṣe ètò biology ní Yorùbá.